Lónìí, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń kọ́ lọ. Ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébùú, a ti gbé yẹ̀wò. Àkọ́kọ́, Bàbá, dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ìkejì, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ìkẹta, obìnrin, wo ọmọ rẹ, ọmọ, wo ìyá rẹ. Ìkẹrin, lónìí ni ìwọ pẹ̀lú mi ní Paradísè. Ìkarùn-ún, òrùngbẹ ń gbẹ mí. Lónìí, a fẹ́ gbé ọ̀rọ̀ kẹfà tí Jésù sọ lórí igi àgbélébùú, a fẹ́ gbé e yẹ̀wò. Ọ̀rọ̀ kẹfà tí Jésù sọ lórí igi àgbélébùú, a fẹ́ yẹ̀ wò lónìí. Ọ̀rọ̀ yẹn sọ fún wa nípa nínú Jòhánù orí 19, ìhìnrere ti Jòhánù orí 19, ẹsẹ̀ 28, John chapter 19 verse 28. Lẹ́yìn èyí, bí Jésù ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán, kí ìwé mímọ́ kí ó bá lè ṣẹ, ó wí pé, òrùngbẹ ń gbẹ mí. A gbé ohun èlò kan kalẹ̀ níbẹ̀ tí ó kún fún ọtí kíkan, wọ́n sì fi sponge kàìnkàìn tí ó kún fún ọtí kíkan sórí igi ìsopù, wọ́n sì fi fún un fi sí ilé ẹnu. Nítorí náà, nígbà tí Jésù ti gba ọtí kíkan náà, ó wí pé ó parí. Ó sì tẹ orí rẹ̀ ba, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Èyí ni ọ̀rọ̀ kẹfà tí Jésù sọ lórí igi àgbélébùú. Èyí náà là ń gbéyẹ̀wò lónìí, ó parí. Nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32, ó sọ fún wa wípé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Agbára tó wà nínú òtítọ́ ni pé tí o bá ti mọ òtítọ́, òtítọ́ tó o bá mọ̀ á sọ ẹ́ di òmìnira. Òtítọ́ máa ń fún wa ní ìsinmi ọkàn. Òtítọ́ máa ń fún wa ní ìgboyà. Òtítọ́ máa ń fún wa ní ohun gbogbo tí a bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó máa ń gbà wá kúrò lọ́wọ́ gbogbo ìbẹ̀rù. Ìbẹ̀rù tí ò yẹ kó, ibi tí ò ti yẹ kó bẹ̀rù tó ń bẹ̀rù ń bẹ̀, àìmọ̀ òtítọ́ ló fà á. Òtítọ́ máa ń gbà wá kúrò lọ́wọ́ gbogbo ìbẹ̀rù. Ìbẹ̀rù ikú, ìbẹ̀rù ìjìyà, ìbẹ̀rù inúnibíni, gbogbo ìbẹ̀rù tó máa ń mú ọmọ ènìyàn nínú ayé, òtítọ́ ló máa ń sọ wá dòmìnira. Òtítọ́ máa ń fún wa ní gbogbo òmìnira tí à ń fẹ́. Gbogbo òmìnira tọkàn rẹ ń fẹ́, òtítọ́ máa fi fún ẹ. Ní ìdàkejì ẹ̀wẹ̀, ọ̀rọ̀ èké, ọ̀rọ̀ ẹ̀tàn, ó máa ń fi èèyàn sínú ìdè, ó máa ń fi èèyàn sínú ìsìnrú, ìbẹ̀rù, ìrora, ìkónilẹ́rú, ìgbèkùn. Ó ń jìyà síbẹ̀ kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó ń jìyà síbẹ̀ kò gbọ́dọ̀ la ẹnu rẹ̀. Ohun tí ọ̀rọ̀ èké máa ń fìyàn sí nìyẹn. Ṣùgbọ́n nígbà tí a bá mọ òtítọ́ nípa ìgbàlà ọkàn wa, nígbà tó bá mọ òtítọ́ nípa ìgbàlà ọkàn rẹ, tó bá mọ òtítọ́ bó ṣe dé ìlú ọ̀run rere, pé nígbà tó bá fayé sílẹ̀, bó ló ṣe máa lọ ayérayé pẹ̀lú Olódùmarè, òtítọ́ ló gbọ́dọ̀ mọ̀. Nígbà tó bá mọ òtítọ́ wọ̀nyí, ó lè tẹ̀lé òtítọ́ yẹn, nítorí pé ó fi ayé sílẹ̀. Èmi náà ó fi ayé sílẹ̀ lọ́jọ́ kan, ó fi ayé sílẹ̀ lọ́jọ́ kan, ó wà lọ kọjú sí Olódùmarè, ẹni tó rán ọ wá sí ayé. Nítorí náà, ikú ara ó jẹ́ ìṣípòpadà ni. Òtítọ́ tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ ni pé ayérayé dúró níwájú olúkúlùkù wa. Mọ òtítọ́ yìí kó o sì lè múra láti ṣe òtítọ́. Nínú ìwé Jòhánù tí a kà yẹn, orí 19, ẹsẹ̀ 28, nígbà tí Jésù sì mọ̀ pé a ti parí ohun gbogbo tán. Lẹ́yìn èyí, bí Jésù ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán, kí ìwé mọ́ bá lè ṣẹ, ó wí pé òrùngbẹ ń gbẹ mí. Jésù ti mọ̀ pé òun parí ohun gbogbo. Ó ti parí ohun gbogbo. Ó mọ̀ wípé òun ti parí ohun gbogbo fún wa. Ó ti parí ohun gbogbo fún wa.
Nígbà tó ń gbàdúrà nínú Jòhánù orí 17 ẹsẹ̀ 4 rẹ̀, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ. Ó ní, èmi ti yìn ọ́ lógo lé ayé, èmi ti parí iṣẹ́ tí ìwọ fi fún mi láti ṣe. Ó ń gbàdúrà sí bàbá. Àdúrà tó gùn jù tí Jésù gbà fún ìjọ nìyí. Jésù wá ń sọ fún bàbá wípé mo ti parí iṣẹ́ tó fi fún mi láti ṣe. Iṣẹ́ ìgbàlá gbogbo ìran ènìyàn, iṣẹ́ ìgbàlá gbogbo ọmọ ènìyàn, iṣẹ́ ìdáǹdè gbogbo ọmọ ènìyàn, iṣẹ́ ìràpadà gbogbo ọmọ ènìyàn, mo ti parí rẹ̀. Ó sọ fún bàbá yìí pé mo ti parí rẹ̀. Bàbá àti ẹ̀mí mọ̀ yìí pé Jésù ti parí iṣẹ́ náà. Gbogbo àwọn áńgẹ́lì tó wà lọ́run, àwọn áńgẹ́lì mímọ́, wọ́n mọ̀ pé Jésù ti parí iṣẹ́ náà. Fetí sílẹ̀ sí èyí, Sátánì pẹ̀lú gbogbo ọmọ ogun rẹ̀, wọ́n mọ̀ pé Jésù ti parí iṣẹ́ náà. Ṣùgbọ́n wọ́n máa ta àyàn jẹ, wọ́n ń ta àwọn ènìyàn jẹ. Pé kí ló fẹ́ sọ? Ṣé ẹnìkan tó kú lórí igi àgbélébùú ní ẹ̀wà gba gbogbo àgbáyé là? Ọmọ tẹ́ra rẹ jẹ. Ó jẹ́ ṣiṣẹ́ tó bá máa ràn ẹ́ lọ́wọ́. Ó jẹ́ ṣiṣẹ́ rere. Ó jẹ́ ṣèyí, ó jẹ́ ṣe tọ̀hún. Sátánì mọ̀ pé Jésù ti parí iṣẹ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo àwọn tó wà ní paradíṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn tá a ti gbàlà, tá a sọ di mímọ́, tá a ti fi ayé sílẹ̀, tá a wà ní paradíṣe nísinsìnyí, gbogbo àwọn èèyàn mímọ́, wọ́n mọ̀ yìí pé Jésù ti parí iṣẹ́ náà. Wọ́n mọ̀ yìí pé Jésù ti parí iṣẹ́ náà lórí igi àgbélébùú. Ìkẹfà, gbogbo àwọn tó mọ òtítọ́ ní ayé tí a wà nísinsìnyí, gbogbo àwọn tó mọ òtítọ́ tí wọ́n fa ọkàn wọn fún Jésù, wọ́n mọ̀ yìí pé ní tòótọ́ ọ̀rọ̀ tí Jésù sọ yìí, ọ̀rọ̀ márùn-ún péré ni ó parí. Ọ̀rọ̀ márùn-ún péré ni ó parí. Jésù ti parí iṣẹ́ náà. Olúwa ti parí iṣẹ́ náà. Olúwa ti parí ohun gbogbo tí a nílò. Ìdí nìyí tí a fi ń kéde òtítọ́ fún gbogbo ènìyàn pé ó ti parí. Ìdí nìyí tí a fi ń kéde òtítọ́ fún gbogbo wa wípé ìwọ náà mọ òtítọ́ yìí lónìí wípé ó ti parí. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Jésù ti jìyà fún gbogbo wa. Jésù ó ti jìyà fún gbogbo wa. Òtítọ́ nìyẹn. Ìkejì, Jésù ti pèsè ohun gbogbo sílẹ̀ fún gbogbo wa. Jésù ti pèsè ohun gbogbo fún wa. Ó ti pèsè ohun gbogbo fún wa, ohun gbogbo tí ọkàn wa ń fẹ́. Ìdáláre, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáǹdè, ìwòsàn, ìjẹgàba lórí ọ̀tá, ìṣẹ́gun lórí ọ̀tá, ìpèsè oríṣiríṣi, ààbò, ojúrere, ohun gbogbo tí a nílò nínú ayé tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, Jésù ti pèsè ohun gbogbo fún wa. Ìkẹta, jíjẹ̀gbádùn ohun gbogbo tí Jésù pèsè fún wa. Báwo la ṣe jẹ̀gbádùn rẹ̀? Báwo la ṣe jẹ̀gbádùn ohun gbogbo tí Jésù Kristi pèsè sílẹ̀ fún wa? Báwo la ṣe fẹ́ jẹ̀gbádùn rẹ̀? Kókó àkọ́kọ́, Jésù ti jìyà fún gbogbo wa. Jésù Kristi ó ti jìyà fún gbogbo wa. Màá fẹ́ kí ìwé mọ́ pàápàá kó bá wa sọ̀rọ̀ lórí èyí. Mo fẹ́ kí ìwé mọ́ kó sọ òtítọ́ fún wa lórí èyí. Àìsáyà orí 53, Àìsáyà chapter 53. Ìwé mọ́ ti sọ púpọ̀ látẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta láfìdí òdodo múlẹ̀. Ẹ jẹ́ á gbọ́ tí wòlíì Àìsáyà sọ ní orí 53, 53 verse 4. Lóòótọ́ kò síyèméjì, ó ti ru ìbànújẹ́ wa, ó ti gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a pọ́n lójú, ṣùgbọ́n a sá lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa lé ara nítorí àìṣedéédé wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Gbogbo wa sì ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. A jẹ́ ní ìyà, a sì pọ́n lójú, ṣùgbọ́n àwọn kò ya ẹnu rẹ̀. A mú wá sí bí ọ̀dọ́ àgùntàn fún pípa, Àti bí àgùntàn tí ó yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú un jáde láti ibi ìhámọ́ ohun ìdájọ́. Ta ni ó sọ ìran rẹ̀? Nítorí a ké e kúrò ní ilẹ̀ alààyè. Nítorí ìrékọjá àwọn èèyàn mi ni a ṣe lù ú. Jésù ti jìyà fún gbogbo wa. Ó sì ṣe ibojì rẹ̀ pẹ̀lú àwọn èèyàn búburú, àwọn olè méjì tí a kàn mọ́gi pẹ̀lú ẹ̀ lọ́jọ́ yẹn, àti pẹ̀lú ọlọ́rọ̀ ní ikú rẹ̀, nítorí kò hu ìwà ipá, bẹ́ẹ̀ ni kò sí àrékérekè lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n ó wu Olúwa láti pa á lára, ó fi sínú ìbànújẹ́. Nígbà tí ìwọ ó fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀, ó ti fẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀ gbogbo wa. Yóò rí irú ọmọ rẹ̀, yóò mú ọjọ́ rẹ̀ gùn, ìfẹ́ Olúwa yóò ṣẹ ní ọwọ́ rẹ̀, yóò sì rí inú èso làálàá ọkàn rẹ̀, yóò sì tẹ́ ẹ lọ́rùn. Nípa ìmọ̀ rẹ̀ ní ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre, yóò sì ru àìṣedéédé wọn, yóò sì ru àìṣedéédé wọn. Òtítọ́ tí a gbọ́dọ̀ mọ̀ nìyí. Ìkejì Kọ́ríńtì orí 5, Jésù ti ru àìṣedéédé rẹ, Jésù ti ru àìṣedéédé mi. Òtítọ́ tí a gbọ́dọ̀ mọ̀ nìyí. Ó ti parí rẹ̀, ó ti jìyà fún wa. Ìkejì Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 14 àti 15. Ìkejì Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 14 àti 15. Nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá, nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú? Ó sì ti kú fún gbogbo wọn pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn mọ́, bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn tí ó sì jíǹde. Jésù ti kú fún gbogbo wa, gbogbo wa ló kú fún, gbogbo ọmọ ènìyàn, gbogbo ọ̀rẹ́ ènìyàn. Inú Jòhánù orí 11 ẹsẹ̀ 49, Jòhánù orí 11, olórí àlùfáà ló ń sọ̀rọ̀ yìí ní àkókò tí wọ́n fẹ́ pa Jésù Kristi, ní àkókò tí wọ́n ń ṣètò láti mú Jésù Kristi. Ìwé ìrere ti Jòhánù orí 11 ẹsẹ̀ 49, 11:49. Ṣùgbọ́n Káífà, ọ̀kan nínú wọn, ẹni tí í ṣe olórí àlùfáà ní ọdún náà, ó wí fún wọn pé ẹ̀yin kò mọ ohunkóhun rárá, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò sì ronú pé ó ṣàǹfààní fún wa kí ẹnìkan kú fún àwọn ènìyàn, kí gbogbo orílẹ̀-èdè kó má bàa ṣègbé. Ó ṣàǹfààní kẹ́nìkan kú. Ó ń sọ nípa Jésù Kristi pé ṣé ẹ mọ̀ pé níṣẹ́ tó wá ṣe láyé nìyí, pé ó kú fún gbogbo wa ká má bàa ṣègbé. Kì í sì ṣe fún ara rẹ̀ ló ń sọ èyí, ṣùgbọ́n bí ó ti jẹ́ olórí àlùfáà lé ọdún náà, ó sọ tẹ́lẹ̀ pé Jésù kú fún gbogbo orílẹ̀-èdè náà. Kì í sì ṣe kìkì fún orílẹ̀-èdè náà ni nìkan, ṣùgbọ́n pẹ̀lú kí ó lè kó àwọn ọmọ Ọlọ́run tí a ti fọ́n káàkiri jọ ní ọ̀kan ṣoṣo ní gbogbo àgbáyé. Jésù ń kó àwọn ọmọ Ọlọ́run jọ lákòókò yìí. Èyí jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa pé Jésù ti jìyà fún wa. Róòmù orí 5 ẹsẹ̀ 17, láti ṣe ìmúṣẹ ọ̀rọ̀ tí Àìsáyà sọ. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 17. Róòmù orí 5 ẹsẹ̀ 17, láti ṣe ìmúṣẹ ọ̀rọ̀ tí Àìsáyà sọ pé ó ti ru àìṣedéédé wa, ó ti sọ wá di olódodo níwájú Ọlọ́run. Ẹsẹ̀ 17, ǹjẹ́ nípa ẹ̀ṣẹ̀ ọkùnrin kan Ádámù, ikú jọba nípasẹ̀ ẹnìkan náà, mélòó mélòó ni àwọn tí ń gba ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ẹ̀bùn òdodo yóò jọba nínú ìyè nípasẹ̀ ẹnìkan náà, Jésù Kristi. Ǹjẹ́ bí nípa ẹ̀ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ tí Ádámù dá, ìdájọ́ dé bá gbogbo ènìyàn sí ìdálẹ́bi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nípa ìwà òdodo kan, ẹ̀bùn ọ̀fẹ́ dó sórí gbogbo ènìyàn fún ìdáláre sí ìyè. Gbogbo ènìyàn, gbogbo aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, gbogbo èdè, gbogbo ẹ̀yà, ẹ̀bùn ọ̀fẹ́ ti dé sórí wa. Nítorí gẹ́gẹ́ bí nípa àìgbọràn ènìyàn kan, ènìyàn púpọ̀ di ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni nípa ìgbọràn ẹnìkan, Jésù Kristi, a sọ ènìyàn púpọ̀ di olódodo.
Ọlọ́run sọ gbogbo wa di olódodo nípasẹ̀ ìgbàgbọ́ wa nínú Jésù Kristi. Jésù Kristi ti jà fún gbogbo wa, gbogbo àwọn ọmọ ènìyàn, gbogbo ìran ọmọ Ádámù, gbogbo àwa tá a bí látinú obìnrin wá. Jésù Kristi ti jìyà fún wa. Nítorí náà, má ṣe yọ ara rẹ sílẹ̀. Olúwa ti kà ọ́ mọ́ wọn. Àwọn tí ò níyà ìnípẹ̀kun àti ò rí gbàlà, Olúwa ti kà ọ́ mọ́ wọn. Má yọra rẹ sílẹ̀. Má yọra rẹ sílẹ̀ nítorí ohunkóhun. Nítorí náà, gbàgbọ́, Jésù ti jìyà fún gbogbo wa. Ipa ìkejì, Jésù ti parí ohun gbogbo fún wa. Nínú ìwé Lúùkù, ìrere ti Lúùkù orí 14, ìrere ti Lúùkù orí 14, Jésù pa òwe kan níbẹ̀. Òwe yìí ó fi ń sọ nípa iṣẹ́ tó ṣe ni, iṣẹ́ tó wá ṣe fún wa lórí igi àgbélébùú. Ìwé ìrere ti Lúùkù orí 14, mo fẹ́ ka ẹsẹ̀ 16. Ìwé ìrere ti Lúùkù orí 14, ẹsẹ̀ 16. Ṣùgbọ́n ó wí fún wọn pé ọkùnrin kan ṣe àsè ńlá, ó sì pe ènìyàn púpọ̀. Gbogbo àgbáyé lolúwa ń pè. Ó sì rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní wákàtí àsè alẹ́ láti sọ fún àwọn tí a pè wípé ẹ wá, nítorí ohun gbogbo ti ṣe tán, mo ti pèsè oúnjẹ sílẹ̀. Ó dàbí ọkọ ìyàwó tó fi ìpè síta, tó fáwọn ìníwèé ìpè pé ẹ jọ̀wọ́ ẹ wá síbi ìgbéyàwó mi. Irú ọkọ ìyàwó bẹ́ẹ̀, ó ti pèsè oúnjẹ sílẹ̀ táwọn èèyàn ó jẹ. Gbogbo ohun tí wọ́n ó mu, ó ti pèsè rẹ̀. Omi tí wọ́n ó mu, oúnjẹ tí wọ́n ó jẹ, ó ní láti pèsè rẹ̀ kó o tó fìwé síta pé ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, mo ń ṣe ayẹyẹ ìgbéyàwó. Irú ọkùnrin bẹ́ẹ̀ ti pèsè oúnjẹ àti omi táwọn èèyàn ó mu sílẹ̀. Ohun kan náà ni Jésù ń sọ níbí pé ìgbàlà wa, òun ti pèsè rẹ̀ sílẹ̀. Ohun gbogbo ti ṣe tán, ẹ máa bọ̀, ẹ wá jẹ gbádùn, mo ti parí ohun gbogbo. Róòmù orí 8 ẹsẹ̀ 32. Róòmù orí 8 ẹsẹ̀ 32. Ká tún gbọ́ ìfìdímúlẹ̀ ìwé mímọ́ pé ó ti parí ohun gbogbo fún wa. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mímọ́ sọ. Ẹni tí kò dá ọmọ rẹ̀ òun tìkára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, gbogbo àwọn ọmọ ènìyàn, yóò àti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ohun gbogbo nípasẹ̀ Jésù Kristi, ó ń fún wa lóhun gbogbo lọ́fẹ̀ẹ́. Kí lóhun gbogbo tó ń fún wa yìí? Àkọ́kọ́, ìdáríjì lọ́fẹ̀ẹ́. Ẹ̀ẹ̀kejì, ìdáláre lọ́fẹ̀ẹ́. Ẹ̀ẹ̀kẹta, ìgbàlà lọ́fẹ̀ẹ́. Ìkẹrin, ìdáǹdè lọ́fẹ̀ẹ́. Ìkarùn-ún, ìràpadà lọ́fẹ̀ẹ́. Ìkẹfà, ìwòsàn lọ́fẹ̀ẹ́. Ìkeje, ohun gbogbo tí a nílò, ìsọdi mímọ́ wa, ìbámtísí ẹ̀mí mímọ́ wa, láti ní agbára ìjẹgàba lórí Sátánì, láti borí ẹ̀ṣẹ̀, láti borí èṣù, láti borí ayé, láti borí ẹran ara. Ó ti fún wa ní ìjẹgàba lọ́fẹ̀ẹ́. Ó fún wa ní ìbùkún lọ́fẹ̀ẹ́. Ó fún wa ní ìpèsè lọ́fẹ̀ẹ́. Gbogbo iṣẹ́ ìyanu tí Jésù ṣe, ọ̀fẹ́ ló fi fún wa. Gbogbo iṣẹ́ ìyanu tó ṣe ńgbà tó wà lórí ilẹ̀ ayé, ọ̀fẹ́ ló fi fáwọn ènìyàn. Ìsọdi mímọ́ wa, ìfagbára ìmọ̀kún wa, ọ̀fẹ́ ló fi fún wa, kò gbowó, kò gbóbì. Ó ti parí ohun gbogbo lọ́fẹ̀ẹ́. Ìkejì Pétérù orí 1, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin rẹ̀. Ìkejì Pétérù orí 1, ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. Bí agbára rẹ̀, bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo, bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo. Mo fẹ́ kó kíyèsí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ìwà bí Ọlọ́run, nípa ẹ̀mí ẹni tí ó pè wá nípa ògo àti ọláńlá rẹ̀. Ṣùgbọ́n ẹnìkan dáhùn wípé bọ́lọ́run bá fún wa lóhun gbogbo, kí ló dé tá à ń jìyà? Bọ́lọ́run bá fún wa lóhun gbogbo, kí ló dé tẹ̀sùn gbégbá orókè? Jẹ́ kí n sọ yìí fún ẹ. Àpẹẹrẹ orílẹ̀-èdè wa mo fẹ́ lò fún ẹ. Ní gbogbo Áfíríkà, jẹ́ kí n sọ báyẹn, ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà, ó lọ bíi 54 tàbí 52. Kò sí orílẹ̀-èdè kan ní gbogbo Áfíríkà tó ní àlùmọ́nì, tó ní àmúṣowó àmúṣọrọ̀ bíi orílẹ̀-èdè Nàìjíríà.
Kò sí orílẹ̀-èdè kan ní Áfíríkà tó ní àwọn ènìyàn tó dá pépé, tó pé, tó dáńtọ́, tó àwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà. Mo fẹ́ sọ fún ẹ wípé kí ló fà á tí a fi ń jìyà? Tẹ́rẹ́ a kò ṣe àmúlò, a ṣe àmúlò ntọ́lọ́run fún wa. Àwọn èèyàn tó fún wa, alẹ̀dẹ́ tí wọn. Àwọn èlò tó fún wa, àlò. Áfíríkì Nàìjíríà ló yẹ mílíọ̀nìà, kò yẹ kó tòṣì ó sí Nàìjíríà, kò yẹ kíyà ó jẹ wá ní Nàìjíríà, ṣùgbọ́n ohun gbogbo tọ́lọ́run fún wa, a ò lò ó. Kì í ṣe pọ́sẹ̀fẹ́ fún, ó ti fún wa ná. Wọ́n ti ṣe àwárí ẹ̀, wọ́n ti ẹ̀tún ṣe àwárí míì nísinsìnyí. Wọ́n tún ti ń rí àwọn èlò mìíràn tó lè sọ wá dọlọ́rọ̀. Wọ́n ti ń ṣe àwárí ní gbogbo state, ṣùgbọ́n wàhálà wà níbẹ̀. A kò ṣe àmúlò ń tó yẹ ká múlò rẹ̀. Ojú kan náà la dojúkọ, a ò mọ bá a ṣe ṣe é. Ìtorí náà la ṣe ń wàásù rere pé ní tòótọ́ Jésù ti pèsè ohun gbogbo sílẹ̀ fún wa, ṣùgbọ́n àwọn ọ̀nà wo la lè gbà? Bó ló ṣe ṣe é tó fi jàǹfààní ohun gbogbo tí Jésù ṣe fún wa, tá ò ní dàbí orílẹ̀-èdè wa yìí tó yẹ pé bá a ṣe lọ́rọ̀ tó, bẹ́ẹ̀ la ṣe púọ̀ tó, bẹ́ẹ̀ la ṣe jótòsì tó, bẹ́ẹ̀ la ṣe dáláìní tó. Kí ló ṣẹlẹ̀? Ẹsẹ̀ ìkẹrin, ìkejì Pétérù orí 1 ẹsẹ̀ ìkẹrin, nípa èyí tí ó fi àwọn ìlérí rẹ̀ tí ó ṣe púpọ̀, tí ó tóbi púpọ̀, tí ó ṣe iyebíye fún wa, pé nípa ìwọ̀nyí kí ẹ̀yin kó lè di alábàápín nínú ìwà bí Ọlọ́run, nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé nípa ìfẹ́kúfẹ̀ẹ́. Ọ̀fẹ́ ni gbogbo rẹ̀. Ọ̀fẹ́ ló ń gbogbo tí Jésù ṣe fún wa, ṣùgbọ́n o ní láti mọ̀ bó o ṣe gbọ́dọ̀ jẹ àǹfààní wọ̀nyí. Ọkùnrin kan tí à ń pè ní Símónì, nígbà tí Pétérù lọ sí Samaria, ó wá ròyìn pé òun lè fowó ra ẹ̀bùn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fi iṣẹ́ rere ra ìgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fi iṣẹ́ rere wọn, wọ́n fẹ́ fi dé ìjọba Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fi àwẹ̀ wọn, owó tí wọ́n ń dá, ojúṣe ẹ̀sìn wọn, ojúṣe ẹ̀sìn, gbogbo ojúṣe ẹ̀sìn pátá, wọ́n fẹ́ fi ra ìjọba Ọlọ́run. Kò ṣeé ṣe. Jésù ti parí iṣẹ́ tí ó mú adé ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ á gbọ́n tí ìwé mọ́ sọ. Nígbà tí Símónì ń ronú láti fi iṣẹ́ rere, owó, láti fi gba ẹ̀bùn Ọlọ́run, kí ni Pétérù sọ fún un? Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 18. Nígbà tí Símónì rí i pé nípa gbígbé ọwọ́ léni ni a ti ọwọ́ àwọn àpọ́sítélì fún fi ẹ̀mí mọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kó lè gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ ń rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn. Ìrònú rẹ lè kó bá ẹ. Ìrònú wa ó máa ń kó bá wa. Ìgbà tó bá ronú pé nípa iṣẹ́ rere rẹ, nípa agbára rẹ, nípa ìlàkàkà rẹ ló fi bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ìrònú yẹn ò bá Bíbélì mu. Jésù ló wá gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Símóònì ń ronú pé bóyá tó ń bá fún Pétérù lówó, yóò fóun lẹ́mìí mímọ́, òun ò lè máa gbọ́wọ́ láwọn ènìyàn, àwọn pẹ̀lú ò lè máa gba ẹ̀mí mímọ́. Ìrònú tó lòdì. Ó lè ràgbàlà, ó lè ràyà nípẹ̀kun. Gbọ́n tí ìwé mọ́ wí, ó ní ikú lé èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò nípẹ̀kun nínú Jésù Kristi Olúwa wa. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú ẹni tí èmi jẹ́ ọ̀kan pàtàkì. Òtítọ́ ni ọ̀rọ̀ yìí. Ó lè ra ìdáǹdè, ó lè ra ìgbàlà, ìgbàlà ọ̀fẹ́ ni, ìdáláre ọ̀fẹ́ ni, ìdáríjì ọ̀fẹ́ ni, ìdáǹdè ọ̀fẹ́ ni, ìbátísẹ̀ mọ́ ọ̀fẹ́ ni, ìsọdimọ́ ọ̀fẹ́ ni, kò ṣeé rà.
O ò lè rà á, Ọlọ́run kèé tà á. Símọ́nì wá fẹ́ rà á, Pétérù ní kó o ṣègbé pẹ̀lú owó rẹ. Nítorí náà, gbogbo làálàá tó bá ń ṣe, tó o bá ti gba ohun tí Jésù ṣe fún ẹ gbọ́, wàá ṣègbé pẹ̀lú gbogbo làálàá yẹn. Wàá ṣègbé pẹ̀lú gbogbo wàhálà tó ṣe yẹn. Pẹ̀lú gbogbo ìlàkàkà rẹ, wàá tún ṣègbé. Pẹ̀lú gbogbo ìjálánkàtò rẹ, wàá tún ṣègbé. Pẹ̀lú gbogbo wàhálà tó ṣe, wàhálà orí lọ́sàn-án àti lóru tó ṣe, wàá tún ṣègbé. Torí pé òun ronú láti gba ìgbàlà nípa iṣẹ́. Nípa iṣẹ́ kan la fi ń gbà wàhálà, oore ọ̀fẹ́ la fi ń gbà wàhálà, kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni kó má bàa ṣògo. Ẹ̀bùn Ọlọ́run ní ìgbàlà Ọlọ́run. Ẹ̀bùn Ọlọ́run ní ìyè àìnípẹ̀kun. Ẹ̀bùn Ọlọ́run ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀bùn Ọlọ́run ní oore ọ̀fẹ́. Ẹ̀bùn Ọlọ́run ní ìjẹgàba lórí èṣù, lórí ẹ̀ṣẹ̀, lórí ayé, lórí ẹran ara. Ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n tó o bá ti ronú pé o ó ṣe làálàá láti gbà á, o ó ṣègbé pẹ̀lú gbogbo làálàá rẹ. Ṣùgbọ́n mo gbàdúrà pé ò ní ṣègbé. Gba òtítọ́ gbọ́. Ìyẹn ló mú wa lọ sí ipa ìkẹta. Jíjẹ̀gbádùn ohun gbogbo tí Jésù parí fún wa. Jíjẹ̀gbádùn ohun gbogbo tí Jésù tó ti parí fún wa. A tún fẹ́ padà sí ìwé Lúùkù orí 14 ẹsẹ̀ 17. Ẹ jẹ́ á gbọ́ ojúṣe gbogbo wa. Bó bá fẹ́ jẹ̀gbádùn ohun gbogbo tí Jésù ti ṣe, ohun tó láti ṣe nìyí. Ẹsẹ̀ 17, ó sì rán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, àwọn oníwàásù, àwọn ajíhìnrere, àwọn tó ń sọ òtítọ́ fún wa ní wákàtí àṣálẹ́ láti sọ fún àwọn tí a pè wípé ẹ wá, nítorí ohun gbogbo ti ṣe tán. Àkọ́kọ́, jẹ́ ìpè Olúwa, wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù lé lórí, ẹ wò mí, ẹ̀yin ó sì yè. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù lé lórí, èmi ò fi ìsinmi fún yín. O ní láti wá, o ní láti wá sọ́dọ̀ Jésù. O ní láti fi ibi tó wà sílẹ̀ kó wá sọ́dọ̀ Jésù. Jẹ́ ìpè Olúwa. Ìkejì, pa gbogbo ìdíwọ́ tì sí apá kan. Ohun gbogbo tó ń dí ẹ lọ́wọ́ tí ò jẹ́ kó o wá. Hébérù orí 12 ẹsẹ̀ 1. Hébérù orí 12 ẹsẹ̀ 1. Pa gbogbo ìdíwọ́ tì sí apá kan nítorí náà. Bí a ti fi àwọsánmà tí ó kún tó báyìí fún àwọn ẹlẹ́rìí yí wa ká, ẹ jẹ́ á pa gbogbo ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa, kí a sì máa fi sùúrù súré ìje tí a gbé kawájú wa. Ìyẹn ni pé gbogbo tó ń dí ẹ lọ́wọ́ láti ọdún yìí, ẹ̀sìn tó ń dí ẹ lọ́wọ́, ẹ̀ṣẹ̀ tó ń dí ẹ lọ́wọ́, ìrònú rẹ tó ń dí ẹ lọ́wọ́, àìgbàgbọ́ tó ń dí ẹ lọ́wọ́, ìbẹ̀rù tó ń dí ẹlòmíì, ó ti mọ òtítọ́ ṣùgbọ́n ń bẹ̀rù. Gbogbo ìbẹ̀rù tó ń dí ẹ lọ́wọ́ láti ṣe òtítọ́, pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àwọn tó ń bẹ̀rù yẹn ò ní dúró fún ẹ níwájú Ọlọ́run lọ́jọ́ ìdájọ́. Gbogbo ìbẹ̀rù tó ń dí ẹ lọ́wọ́, pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Pa gbogbo ìdíwọ́ tì sí ẹ̀gbẹ́ kan. Ìkíní, jẹ́ ìpè Olúwa. Ìkejì, pa gbogbo ìdíwọ́ tì sí apá kan. Ìkẹta, fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ iṣẹ́ tí Jésù ṣe fún wa. Fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́. Fi ìgbàgbọ́ ló fi jàǹfààní yìí. Róòmù orí 4 ẹsẹ̀ 16 nìyẹn. Róòmù orí 4 ẹsẹ̀ 16. Nítorí náà, bí ó fi ṣe ti ipa ìgbàgbọ́, kí ó lè ṣe ti ipa oore ọ̀fẹ́, kí ìlérí kó lè dá gbogbo irú ọmọ lójú, kì í sì ṣe àwọn tí ipa òfin nìkan, ṣùgbọ́n àti fún gbogbo àwọn tí ó ti ní ìgbàgbọ́ Ábúráhámù pẹ̀lú, ẹni tí í ṣe bàbá gbogbo wa. Abraham pẹ̀lú gbàgbọ́, Ọlọ́run ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo. Gbàgbọ́ nínú òtítọ́ tó ń gbọ́ yìí, ìgbàgbọ́ ló fi jàǹfààní, ìgbàgbọ́ ló fi jẹ̀gbádùn ohun gbogbo tí Jésù ti ṣe fún wa. Wàá wá gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, a ó sì gbà ọ́ là, ìwọ àti ará ilé rẹ. Ohun gbogbo tí Jésù ṣe fún wa, Jésù ké lórí igi àgbélébùú pé ó parí. Mo ti parí iṣẹ́ ìgbàlà rẹ, mo ti parí iṣẹ́ ìdáríjì, mo ti parí iṣẹ́ ìdáláre, mo ti parí iṣẹ́ ìwòsàn, ìdáǹdè, ìmúláradá, mo ti parí iṣẹ́ ìsọdi mímọ́, mo ti parí iṣẹ́ ìbámtísí ẹ̀mí mímọ́. Olúwa ti ń fagbára ẹ̀ mọ́ fún wa. Gbogbo àwọn tó gbàgbọ́ tá a sọ di mímọ́, ó ń fagbára ẹ̀ mọ́ fún wa, ó ń gbá wa nídè, ó ń tú wa sílẹ̀. Olólórí àlùfáà wa, olùṣọ́ àgùntàn wa, ó ń dá wa nídè, ó ń pèsè fún wa.
Ó ti parí ohun gbogbo, ìwọ náà wàá jẹ́ gbádùn. Wá sọ́dọ̀ Olúwa, jẹ́ ìpè náà lónìí. Jẹ́ ẹ wá nísinsìnyí kẹ́ ẹ jájọ sí àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá pọ́n bí òdòdó, yóò funfun bí àlárì. Ẹ wá bí ẹ bá sì fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jèrè ilẹ̀ náà. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jèrè ilẹ̀ náà. Fún ẹ̀yin tí ẹ bá ṣetán, tí ẹ fẹ́ jàǹfààní, tí ẹ fẹ́ gbádùn oore ọ̀fẹ́ yìí, ohun gbogbo tí Jésù ti parí fún yín, tó ti parí fún wa, ẹ tẹrí yín bẹ́ẹ̀, jẹ́ ká gbàdúrà. Sọ fún Olúwa wípé o jẹ́ ìpè rẹ̀ lónìí. Sọ fún Olúwa wípé ó pa gbogbo ìdíwọ́ tì sí apá kan. Sọ fún Olúwa wípé ó gbàgbọ́ nínú iṣẹ́ tí Jésù ṣe parí fún ẹ ní Calvary. Mo gbà á gbọ́, mo gbẹ́kẹ̀lé, mo gbà á gbọ́, mo sì gbẹ́kẹ̀lé. Olúwa ṣàánú fún mi, gbà mí là lónìí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ràn mí lọ́wọ́ Olúwa. Mo gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi. Ìwọ tó bá sì gba Jésù gbọ́ tẹ́lẹ̀, béèrè fún ìsọdi mímọ́, béèrè fágbára ẹ̀mí mímọ́. Gbogbo rẹ̀ ní Jésù ti pèsè fún wa lọ́fẹ̀ẹ́, kó o sì gbàgbọ́, kó o sì jẹ̀gbádùn gbogbo tí Jésù ti fún wa. Olúwa, dúpẹ́ lẹ́yìn tó ti gbọ́ àdúrà wa. Bàbá, mò ń gbàdúrà lówùúrọ̀ yìí fún gbogbo àwọn tó gbàgbọ́, fún gbogbo àwọn tó wá sọ́dọ̀ rẹ, tí wọ́n tẹrí ọkàn wọn ba, tí wọ́n pa ìdíwọ́ tì sí apá kan. Mo gbàdúrà Olúwa wípé ẹ ó ràn wọ́n lọ́wọ́. Iṣẹ́ tẹ́ ti parí yóò farahàn nínú ọkàn wọn, yóò farahàn nínú àgọ́ ara wọn, yóò farahàn nínú ìwà wọn, yóò farahàn nínú ọ̀rọ̀ wọn, yóò farahàn nínú ayé wọn, yóò farahàn lórí ẹbí wọn, yóò farahàn lórí iṣẹ́ wọn. Gbogbo iṣẹ́ tẹ́ ti parí kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé wọn lórúkọ Jésù. Iṣẹ́ ìgbàlà tẹ́ ti parí kó bẹ̀rẹ̀ sí farahàn lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Iṣẹ́ ìwòsàn pàápàá, ìdáǹdè, ìtúsílẹ̀ kó farahàn nínú ayé wọn lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run, nítorí tí a ti gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín.